Lateef Adédìméjì lórúkọ mi. Ẹ̀yin èèyàn mi nílé lóko lájò, ẹ ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín. Ṣe mo bó ṣe ń lọ? Red TV ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ẹ̀, àti ní oríṣiríṣi àwọn nǹkan aládùn tí à ń gbé bọ̀ lórí YouTube channel wa, tó jẹ́ pé tẹ́ ẹ bá ń rí wọn, ẹ̀yin náà máa dunnú pé ah, nǹkan tí mo subscribe fún yìí, nǹkan gidi ni. Kí ló ń dúró ṣe? Ó yá, gbéra lọ subscribe sí YouTube channel wa, kó o dẹ̀ turn post notification ẹ̀ on, nítorí pé kí ni o, àwọn aládùn ó ń bọ̀ lórí YouTube, Bọ̀rọ̀kìnní tẹ̀ ń wò ó ń bọ̀ lórí YouTube, pẹ̀lú àwọn ìdárayá gidi ó ń bọ̀ lórí YouTube. Má gọra ẹ o, èmi Lateef Adédìméjì, I am a part of this ni mo ṣe ń sọ fún yín wípé go and subscribe now and put on your notification kẹ́ ẹ lè mọ̀ tá a bá ti post àwọn ohun mèremère mèrè míì. Kí ló ń dúró ṣe? Gbéra kó lọ subscribe, kó dẹ̀ turn post notification ẹ̀, ìyanu máa ṣẹlẹ̀. Bless you people.
Àwọn aládùn rèé o, kílẹ̀ ti wí. Àwọn aládùn. Yes. Ilé olóyin mọ́mọ́, ilé tó gbayì. All right. Tó tún rẹwà, bàbá màmá bèbí bọ̀bọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bọ̀. Ẹ dákun ẹ fi kalẹ̀ sí àwọn aládùn rèé o. Àwọn aládùn rèé o. Àwọn aládùn rèé o. Àwọn aládùn kájọ máa ṣeré o. Ṣẹ́ṣkẹ́ṣkẹ́. Àwọn aládùn rèé o.
Sister mi.
Ah, Fọláṣadé.
Ẹ káàárọ̀.
Ó ga ọ, pẹ̀lẹ́, ṣàlàfíà ni?
Adúpẹ́ ma.
Ṣé dáadáa la jí?
Bẹ́ẹ̀ ni ma.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes ma.
Ah, ó máa look good láàárọ̀ yìí.
Ẹ̀yin náà ní ibi jọ.
Kí ló dé òróró tó tòró tòró yìí? Ah, ah, wọ́n á rí wọn ẹ̀wò ní party tẹ̀ ń lọ.
Àbẹ́rẹ́ nǹkan ẹ̀yin mo fi jọ.
Àbí?
Báwo ni night yín wà?
My night was actually very nice. Mo sùn dáadáa.
Lè jí báyìí.
Ah.
You wake up like this.
Àbí o.
Slay mama.
Mo sùn dáadáa, mo jí dáadáa.
Sister mi.
Láì tí wẹ̀, mo tún dán.
Àbẹ́rẹ́ nǹkan ọmọ tó wẹ̀ tó ń dán.
Mo ti pọ bọ́fìtà sẹ́mi ara mi.
Àṣàbí àdè.
Ó nìyẹn, ó nìyẹn.
Sister mi, ṣé ń gbádùn bọ́mìtà yín dáadáa?
Ah ah, fúnra mi mo lọ pò.
Fúnra yín lẹ pò. Mo rí Ó tík dáadáa.
Ààrẹ ọmọ pò ránṣẹ́.
Sisterly.
Àbúrò mi.
Sister mi, mo miss yín gan.
Lánàá àná sẹ́mi.
Mo miss yín gan ni.
Ṣé wàá jọ sọ̀rọ̀ lánàá, Fọláṣadé?
Ó má ta.
Ok, ó tọ́ ṣàtì ẹni. Ó ṣe díẹ̀ tàríra náà.
Bẹ́ẹ̀ ni
Ó tó kò miss mi pẹ̀lú mo tiẹ̀ ṣe lọ lọ́jọ́ sí. Ah, ó tó kò miss mi.
Sister mi, sister mi, ṣe ni mo fẹ́ bẹ̀ yín fún kankan ni.
Kí ni sọ̀rọ̀? Ó ń jẹ́ ká ó ń jẹ́ kẹ́rù bà mí. Kí ni nǹkan náà?
Ọ̀rọ̀ nítorí àwọn ọmọ yín ni.
Ah, àyà mi padà wá gbowó, àyà mi padà wá gbọ́mọ. Mo rò pé èèyàn kú ni.
Rárá mà.
Ah, mo ń gbọ́. Kí ló ṣe wọ́n?
Ẹ wò, mo mọ̀ pé àwọn ọmọ yín, ìjọ̀gbọ̀n wọn ó pọ̀ o.
Ìjọ̀gbọ̀n gbọ́n wọn pọ̀. Ah, jọ̀gbọ̀n wọn pọ̀ lóòótọ́ ni.
Especially Junior.
Yes.
Nítorí wọn gan-an ni mo fẹ́ fi bẹ̀yìn pé kẹ́ jọ̀ọ́, anything táwọn ọmọ yẹn ò bá ti ṣe fún yín àbí anything tó bá ṣe fún yín, kẹ́ jọ̀ọ́ kẹ́ dáríjì wọn. Ọmọdé ni wọ́n, ọmọdé ni wọ́n.
Kí n má bá wọn wí.
Àmì ní ẹ má bá wọn wí o. Mo kàn ń sọ pé kẹ́ bá mi fi ọwọ́ rírọ̀, kẹ́ bá mi fi mú wọn ní.
Ó dáa, kò burú, mo ti gbọ́, dìde ńlẹ̀.
Sister mi, ẹ mọ̀ pé ilé ni ilé yín, ẹ lè bá mi bá wọn wí.
Ṣé o mọ̀ pé èmi lè ṣù ànàmọ́ pa? A ní kó dìde lẹ̀, ilé kì í ṣe lé mi o. Wo, nǹkan kan ló gbé mi débi. Mo lọ ṣe business jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni wọ́n wá sọ wípé wọn ò lè sanwó mi tán níjọ́ Friday, wípé mo máa ní láti dúró di Monday kí n lè gbàgbé tó rówó yẹn pọ̀. Mo wá wò pé mi ò fẹ́ sùn lótẹ̀l. Ìyẹn ló gbé mi délé yín o, tí mo fi wò pé kì í ṣe Saturday and Sunday níbí, otherwise mi ò ní débí.
Oh, sister mi, ẹ mọ̀ pé you are always welcome here.
Pẹ̀lú ní táwọn junior fojú mi rí níjọ́ kìíní àná, pẹ̀lú tí wọ́n fojú mi rí níjọ́ kìíní àná, Ọmọ ọmọ jágbajàgba jákujàku bíi èèmọ̀, bíi nǹkan, bíi èṣù tí bóyá kò jàbí náà, kò jàfín, kò jọ Chinese, ó ṣàrí kinní kan nǹkan, kí lórúkọ jágbajàgba ẹ̀ náà?
Sẹ́gbòwẹ̀ ni o.
Òun náà nìyẹn, torí bó ṣe rí òun nìwọ ẹ̀ ṣe rí. Àwọn ọmọ tó ń torí ẹ̀bẹ̀ níbo ni wọ́n wà? Mọ̀ pópẹ́ kí n tó wọlé lánàá.
Wọ́n ń sùn ni, bọ̀ nítorí pé èní jẹ́ Saturday ni o.
Wọ́n ṣe kí ni?
Wọ́n ń sùn mà.
Wọ́n ṣe kí ni?
Sister mi.
Láago 9:30.
Sister mi, irú irú irú, ẹ má jẹ́ kókó mi gbé jù.
Fọláṣadé.
Ẹ má jẹ́ kókó mi gbọ́, Saturday ni, mi ń jẹ́ kó sùn tó yìí.
Nígbà tí màá mi ń tọ́ èmi àti ẹ, even lọ́jọ́ Sunday, ṣé èmi àti ẹ̀dùn àsùndago 6 rí? Èmi á bímọ, wọ́n á máa sùn 9:30.
Sister mi, mú yín wálẹ̀.
Mo ti gbọ́. Ṣé bẹ́ẹ̀ mi lè ṣe anamọ́ pa?
Sister mi.
Dìde ńlẹ̀.
Àwọn ọmọ yín náà là ń sọ̀rọ̀
Owó owó, dìde ńlẹ̀, kò lè tó yẹn rárá. Dìde, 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 pẹ̀lẹ́ ẹ.
Ah.
Ah, bàbá mi.
Àǹtí. Ẹ káàárọ̀.
A kú ojúmọ́.
Ẹ ti ń ṣera yín náà.
Ah, mo ti ń ṣe ra mi lálejò.
Ọba náà ti wọn.
Ah, àlàáfíà ni.
Mo ti rí ara yín ti.
Ẹ ó ṣe ṣe
Ó ti ṣe dáadáa báyìí. Àná yẹn ò dáa gan, bó ṣe rí lánàá yẹn mo ní à ó ti rí àǹtí. Ó rẹ̀ yín gan o.
Ó rẹ̀ wọ́n.
Ó rẹ̀ yín gan lánàá yẹn. Bẹ́ẹ̀ ṣe wo ah mo dẹ̀ wò, mo ní kí ló dé ojú iṣẹ́ wa, mo ní ah ó ti rí àǹtí, ó ti rí àǹtí.
Ẹ ló rẹ̀ mí.
Ó rẹ̀ yín lánàá.
Bóò lójú mi tún ṣe rí lánàá?
Kòkò dáná ni ogó ẹ mọ̀ ogó.
Sweetheart, mo rí pé o ti wọ sori at the end of the day, ìyẹn tí mo mú fún ẹ ló padà wọ̀.
Àbí mo ṣáà ti kó sí nǹkan tó ní.
Àbọ̀ ẹ̀ rí.
Èmi náà ti ẹ̀rí pé ẹ̀rọ dẹ́dẹ́ papọ̀. Ẹ lóde.
Eléyìí tó pé tó bá ní nǹkan tí wọ́n rán fún mi eléyìí fífi ṣàǹkó pé kí n wọ̀, mo ní àmì lè wọ̀.
Kò lè yóò dá fọkùnrin àfẹn tó bá fọ́ lójú.
Ah, ṣe gbọ́. Ṣé mi sọ fún ẹ pé tó bá jẹ́ pé fashionista làǹtì náà. Tágbó take after àǹtí gan ló yẹ everything bá ilé yóò bá ṣe kí ní ju báyìí lọ. Ó bá.
Mo take after wọn náà.
Kí ló dé?
Àtọ́ o take after
Mo take after yìí, sister mi.
Olówó wá jẹ́ pé o take after mi, o ò ní wọ ọrú kọ́lọ̀ tó wọnú ẹ̀. Ó fà ní mo fẹ́ sọ.
Ẹ̀yin máa like, ẹ̀yin máa ń jókòó gan.
Ó dà fìlà yín dúdú bójú yín.
That's why tẹ bá lọ báyìí máa mí sí ni.
Ó prem.
Àwọn ọmọ wọn kọ́.
Ó prem.
Wọ́n ti jí nìyẹn. Lẹ́ni Saturday.
Nítorí ó jẹ́ Saturday ni.
Torí bó jẹ́ Saturday ni wọ́n ti fi jí ní time yìí, wọ́n dẹ̀ ti rí àǹtí.
Tó 10 tiẹ̀ la wà, tó 10 la wà.
Ṣe tán yẹn. Tó máa fi lùlù, tó máa fi pa ijú ẹ̀ síta fúnra ara ẹ̀ báyìí, bó ṣe máa wọ̀ ẹ̀ràn ni àǹtí ṣe rí. Ọlọ́run, inú mi dùn bó ṣe sí yín lọ́wọ́.
Torí ó jẹ́ Saturday.
Bó ṣe ṣe ọmọ yẹn time yìí kó má ti jì. Nítorí bó jẹ́ Saturday, Fọláṣadé. Bó dẹ̀ ti máa sọ fún ẹ. Wọ́n ti rí àǹtí, wọ́n ti sùn lọ́nà kókó tó dé lánàá.
Ọmọ ò fẹ́ ní problem ni o, torí màá mi tọ́ wa dáadáa. Ó kọ̀ òun pé kó ní problem láyé.
Báwo mo ṣe máa wá?
Up till now, bó ṣe máa sùn dáago 12 nìyẹn mi mo sọ bẹ́ẹ̀.
Wọ́n ti rí àǹtí o.
Wọ́n
Wọ́n dé lánàá, wọ́n ti sùn. Wọ́n dẹ̀ ti rí wọn láàárọ̀ yìí ní tòtẹ́, wọ́n dẹ̀ ti rí wọn.
Jùmọ̀kẹ́!
Inú wọn jẹ̀ máa dùn tó bá rí yín láàárọ̀.
Especially Junior. Ó iṣẹ́ ló máa fò mọ́ sister mi. Sister mi, ṣe bó di Monday kẹ́ tó lọ náà.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn tí mo wá bá ṣe business lẹ́kọ̀ọ́, àwọn ni wọ́n cause gbogbo mo wá lé yín, mi ò délé yín. Wọ́n ní jọ́ Friday pé àwọn ò lè lọ sí bank mọ́, wípé kí n ní sùúrù díjọ́ Monday.
Of course.
Òun ni mo ṣe wá wò pé kìkì iṣẹ́ àkàntẹ̀ wá dúró bí ní Saturday, Sunday o, kí n fi bẹ́ẹ̀ mójútó díẹ̀díẹ̀ o, àfi bí àwọn ọmọ yín ò ṣe
Ilé nílé yín.
Ilé ni.
jí. Ilé nílé mi.
Jùmọ̀kẹ́!
Junior. Ṣe pankẹ́rẹ́ ló yẹ kí ẹ̀ tó máa fi jí ọmọ lórí? Ah, nítorí Ọlọ́run. Sórí àti máa rò pé bí àmì ẹ̀yìn ò tọ́mọ dáadáa ní ìsìn wa.
Ẹ tọ́ wọn.
Ee, àwọn aládùn kájọ máa ṣeré o. Ṣẹ́ṣkẹ́ṣkẹ́ àwọn aládùn rè o.
Jùmọ̀kẹ́!
Àǹtí máa ń sọ fún ẹ nìyẹn.
Mo ṣọ́ọ̀pù wọn ti jí o.
O máa ń ṣó ọ̀nà ní everything. O máa ń ṣó ọ̀nà
Ṣé wòye last week wọ́n ti jí ni àbí o ṣọ̀ pé wọ́n ti jí?
Junior.
Bá.
Junior!
Ó.
Ju.
Kí ẹ ṣẹ́ra wọn, ṣẹ́ra wọn.
Ẹ jọ ẹ sleep work débi ni.
Junior.
Ẹ Jùmọ̀kẹ́. Kí ló dé? Wọ́n rò kú ni.
Òkú kọ́ ni wọ́n rí, ọkọ ìyá wọn ni wọ́n rí.
Kí ni gbogbo nonsense ẹ? Junior! Jùmọ̀kẹ́! Ẹ kò sọ fún mi jọ.
Hello. Are you guys okay?
Kí ló ń ṣe yín náà? Ṣé ẹ ti rí big mummy tẹ́lẹ̀ ni?
Rárá.
Ó kì í ṣe bẹ́ẹ̀ ṣe wọlé sí kẹ́ tó jáde bí ẹni tí wọ́n ṣé ẹ ti kí wọn.
Ẹ káàárọ̀.
Ṣé dáadáa lẹ wà? Ṣé jí dáadáa? Ṣé àlàáfíà lẹ wà? Ṣé mo bá yín dáadáa?
Rárá.
Mi ò bá yín dáadáa.
Bẹ́ẹ̀.
Anyway, mi ti ẹ̀ wà interested pẹ̀lú drama yín láàárọ̀ yìí. Àwa tí ń jáde lọ nìyẹn. Ó dẹ̀ máa tó rọ̀lẹ́ ká tó dé.
Ìrọ̀lẹ́ lọ́hùn lọ́hùn.
Kí ló dé? Ta ló kú? Ẹ jọ̀ọ́, ẹ wò mí ràn ni. Ẹ jọ̀ọ́, nǹkan kọlù yín mọ́jú ni.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan kọlù yín mọ́jú. Nǹkan kọlù yín mọ́jú.
Bẹ́ẹ̀.
Anyway.
Àti lọ, sister mi.
Aunty máa wà lé pẹ̀lú yín. Your big mommy is around and tó wà mí nǹkan ṣe pàlàpàlà sísá mi.
Kò sí wàhálà, kò sí wàhálà, ọmọ dáadáa ni wọ́n.
Ẹ máa catch up on good old times.
Oh yes, oh yes, oh yes.
Oorun ni ò ti dá lójú wọn. Kí ló dé? Má gbá gbá fi mí lásán lẹ́jọ́. Ah, irọ́. Ẹ bá wọ́ mi lọ sórí bẹ́ẹ̀dì kí lọ sùn pẹ̀lú yín ni. Nonsense.
Ṣé mo pé àwọn ọmọ yín náà ni?
Ṣé bí mi mo bí wọn? Ẹ̀yin kí ló tó bí wọn? Mi mo bí wọn. Ó dà, ó dàbọ̀ o.
Excuse me, níbo ló dà? Ṣé ẹ ti kí mi láàárọ̀ yìí ni? Báwo ni night yín?
Fine.
Ṣé dáadáa lẹ jí?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí any problem?
Rárá.
Àlàáfíà dẹ̀ lẹ wà?
Bẹ́ẹ̀ni.
Báwo ni school tiẹ̀?
Junior, Junior. Ah, Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, mo pàdé mọ́ daddy àti mummy nísìn. Wọ́n sọ pé àwọn ń jáde láti èdò ṣeré dáadáa nù lẹ́yìn. Kí ló wá ṣe yín tẹ kúlẹ̀ báyẹn fẹ́ gbàdúrà ni? Kí ni?
Dúró bẹ́ẹ̀, just bó o ṣe wà yẹn náà ni kò ṣe dúró. Wá, ìwọ kọ́ ni ògbọ́sẹ̀ àbí kí ni gbó bó tó ń gbó bí ajá àbí kí ni wọ́n ń pè ẹ́? Tó o bá ká ẹsẹ̀ yẹn sílẹ̀, tí o bá ká ẹsẹ̀ yẹn sílẹ̀, tí kélé ò bá gbé ẹ lẹ́yìn, tí mi ò bá dá àrà inú mi fún ẹ, ṣé o mọ̀ yí pé gbogbo ìtẹ́ plan ní the last time ó rò pé mo ti gbàgbé bẹ́ẹ̀ yẹn ló ṣe máa wà. Ẹ jẹ́ kèmi sọ fún yín o, alẹ́ àná tí mo dé, mo mọ̀ pé oorun ti máa wọ̀ yín lára. Mo mọ̀ọ́mọ̀ ní kó má jí yín ni, torí mo fẹ́ kó di àárọ̀ kí wá ṣàlàyé. Òun disturb ọ̀rọ̀ tí mo sọ máì kí n fọ́ ẹ ní etí. Ìwọ kan rádaràda játijàti òságbo ẹ̀ àbí kí ni wọ́n ń pè ẹ́? O ò jàfín, o ò jàbínò, o ò jọ nǹkan kan, o ò jòyìnbó, o ò jọ Chinese. Ó yẹ kó béèrè lọ́wọ́ àwọn tó bí ẹ níbi tó ti yẹ. Wọ́n ti pààrọ̀ ọmọ fún wọn nu wọ́ọ̀dù ọ̀dẹ̀. Ó yẹ kó máa pè ṣé o rò pé ọmọ ọkọ ni ẹ́? Nígbà yẹn pé nǹkan bá gbé fún dádì ẹ̀ náà ló gbà. Ẹ̀yin méjèèjì, mo wá torótoró ni o. Ṣẹ́rí tẹ bá plan anything, èmi gan múra yín wá ni. You see, in this few time tí mo wà nulẹ̀ yìí, ẹlòmíì á dẹ̀ dúró, á dẹ̀ pòórá, ẹ mọ káwọn disappear. You be looking for yourself. Ẹ ti rí irú yẹn rí. Ẹ máa dúró báyìí, Junior máa pe Jùmọ̀kẹ́ bolo wà, and you are actually standing in front of me, kò dẹ̀ ní rí ẹ. Àwọn nǹkan tí mo dì wá nìyẹn. Kẹjẹ́ kó rí yín pé now you can go to your room.
Thank you.
Mummy, ṣé mo lè bá lọ lé wa?
Àbí wọ́n wá tó bá ká ẹsẹ̀ sílẹ̀, tó bá ká ẹsẹ̀ yẹn sílẹ̀.
Ee, àwọn aládùn kájọ máa ṣeré o. Ṣẹ́ṣkẹ́ṣkẹ́ àwọn aládùn rẹ o.
Má jẹ́ ń ṣìrìn láyé tí mo wá, má jẹ́ ń ṣìrìn láyé tí mo wá, má jẹ́ ń ṣìrìn láyé tí mo wá, bàbá má jẹ́ ń ṣìrìn láyé tí mo wá.
Olúwa wá gbà mí o, má jẹ́ ń ṣìrìn láyé tí mo wà.
Ooo, ah, Junior rẹ̀ sọ fẹ́ gbọ́ ẹ̀ kó gbẹ́nu dákẹ́.
Gbẹ́nu dákẹ́ jàre. O rẹ nu ẹ̀. Sórí tó bá rí solution kankan sí nǹkan tí à ń jà láti fèsì yìí, ẹ tó bá rí solution kan sí dilemma tá a wà yìí, kò yà gbẹnu ẹ dákẹ́, kò jẹ́ káwa tá à ń scheme, tá à ń jà láti ronú, ká ronú dáadáa, má distract wa.
Wọ́n fi mí sílẹ̀ jọ, bóyá mo ń gbàdúrà kọ́lọ́ wa yọ mí kúrò nínú ihò kìnìún tí mo bára mi láàárọ̀ yìí kọ́ ni.
So sẹ́gbowẹ̀ ilé títa wá ti wá di òkè ní wá bí?
Kí wàá ló jọ? Kí wàá ló jọ? Ká ní mo ti mọ̀ gan ni, mi ní ṣeré wá bí láàárọ̀ kùtùkùtù yìí.
Ṣèbí bó ṣe máa ń jẹun kiri onílé onílé, àtẹnujẹ náà kan ló kó báyìí bí n sìn. Ẹ nígbà tá a jọ ń jẹun, tá à ń gbádùn, tá à ń jẹ pizza, tá à ń jẹ chicken, tá à ń jẹ popcorn, inú ẹ̀ ń dùn, ó mu juice sí ní ìsìn tó ti ń ró àyà wa fún wa ní díẹ̀díẹ̀ báyìí, wọ́n jọ máa sàfẹ́ fún gbogbo wa ni.
Olúwa Ọlọ́run tó gba Ghana, tó gba Nàìjíríà àti Syria ló kúrò nínú oko ẹrú nínú ìwé Exodus orí 4 ẹsẹ̀ 8.
Ìyẹn nínú Báíbù tiẹ̀ àbí?
Ah, Olúwa tó bá gbà mí kúrò nínú ilé yìí, tó bá gbà mí lénìí, mi ò ṣèlérí fún ọ, mi ní padà wá sínú ilé yìí mọ́.
Sẹ́gbowẹ̀, kí ló sọ?
Mo ní mi ní padà wá mọ́.
Múra sí i.
Gbà mí lọ́wọ́ ìyá Ṣoko, Olúwa gbà mí. Olúwa gbà mí.
Ẹ Junior, nǹkan kan dẹ̀ wá sí mi lọ́kàn.
Ẹhẹ́n, my dear, mo ń gbọ́.
Wàá kọ́ mi yọ bàbá.
Wọ́n gbẹ́nu sọ̀jọ́. Ah. Ó rántí pé nígbà tí big mummy wá yẹn tọkọ
Olúwa kọ́ mi yọ, kọ́ mi yọ.
Ẹ wọ́n lọ tẹ̀ wọ̀. Ó rántí pé àdúrà ni àfilé wọn.
Yọ kọ́ yọ kọ́ yọ kọ́ yọ kọ́ yọ yọ.
Mo fi pé ká tún gba àdúrà yẹn.
Èwo ni yọ báyìí sí?
Èwo ni yọ báyìí sẹ́ gbogbo ẹ̀? Ṣọ́ọ̀ṣì ẹ̀ ni.
Ọ ọ ọ ọ ọ ọ ọ ọ ọ ọ.
Àdúrà yẹn mi ò rò bó lè work.
Ah, kí ló dé?
Kò lè work. Ṣé o mọ̀ pé Bíbélì gangan ló sọ pé?
Ọ ọ.
Ṣé o mọ̀ pé Bíbélì gangan ló sọ pé tí olódodo ó gbọ́dọ̀ gbàdúrà kí ọjọ́ bí tó dé? Àdúrà yẹn ó ti late.
Ẹ Junior, àdúrà ò kì í pẹ́. Àdúrà yẹn ò tí ì late. A sì lè gbàdúrà ká fi lé big mummy lọ.
Wo ìyá tá a wà yìí ó ti.
Ó bẹ ta kó lù pa.
Ṣé nǹkan mú ẹ ni?
Junior, Jùmọ̀kẹ́.
Máa. Ẹ tún ti bòyà.
Ah, Junior dà. Junior! Ah, ìgbà ọ̀la ní fi bẹ̀rẹ̀.
Rárá mà.
Ṣó fẹ́ máa kà mí lóhùn ni?
Rárá mà, mi ò tó bẹ́ẹ̀.
O ò tó bẹ́ẹ̀, ìwọ gan mọ̀ pé ó tó bẹ́ẹ̀. Báwo ni ṣé ẹ ti ṣe gbogbo iṣẹ́ tó yẹ kẹ́ ṣe?
Rárá.
Rárá.
Ẹ tí ì fabọ́.
Rárá mà.
Ẹ tí ì gbálẹ̀.
Rárá.
Ẹ tí ì fọ bathroom yín.
Rárá.
Ẹ tí ì túlé ṣe.
Rárá.
Ẹ tí ì ṣoúnjẹ.
Rárá.
So dájúdájú ẹ tí ì fọṣọ.
Rárá.
Rárá.
Ah!
Rárá.
Ọ̀dẹ̀ kẹta yín dà?
Ó wà nílé mà.
Kí ni wọ́n ń pè náà?
Sẹ́gbowẹ̀ ni mà.
Ah, Ọlọ́run, wọn ò rí bí wọn tún rórúkọ tó dáa fún. Kéèyàn bímọ kó sì pè ní kí ló pè sí?
Sẹ́gbowẹ̀.
Mi ò lè máa kí ló lò. Àfin bòròró.
Ṣé kí n lọ bá yín pè mà?
Ta ló rán iṣẹ́?
Ẹ má bínú.
Chinese. Ah, àbínú. Ṣé gbówẹ̀? Ah, àbí kí lẹ pè?
Sẹ́gbowẹ̀.
Sẹ́gbowẹ̀.
Má.
Ah, èmi lèmi pè wọ́n tí wọ́n ń kà mí lóhùn.
Rárá mà.
Òun tó láti jẹ́ kí mi máa understand pé wọ́n kọ́ ló ń jẹ́ gbogbo orúkọ yẹn àbí?
Rárá mà.
Báwo rí, èmi á teach ẹ ní lessons tí àwọn tó bí ẹ ò teach ẹ rí. Tó bá rí nọ́mbà léyìí wàá máa sá káàkiri ni. Dóná, Junior, ṣó rẹ ni?
Má. Rárá. Ara ìyá. Kò gbóná.
Kí wọ́n ló mú tó ṣe bí ẹni wípé nǹkan dàpọ̀ mọ́ ìfúnnú ẹ̀ báyìí?
Irun ẹ̀ ni.
Ó rẹ̀ mí díẹ̀ ni mà.
Ó rẹ̀?
Díẹ̀.
Ò tí ì rí nǹkan kan. Ibi lára ẹ máa yá sí. Ibi lára ẹ máa yá sí. Ṣé o rò pé bóyá o kò lè máa káàkiri kò kàn máa tójú bọlé kiri, o lè dán hàn hàn, o lè hàn hàn. Ọ̀njọ́ bá ti rójú ẹ̀ náà àti mọ̀ orí oníjẹkújẹ wọ̀nbílíkì wọ̀bìà kò rówó gẹrun ọ̀dẹ̀ idiot. Ó tún múrun ó da ó mú yẹn ó kún lọ́dà ó wá dá yìí ó ṣerun bí irun àwọn ará bí tá a gbọ́dọ̀ sọ. Ẹ̀hẹ́n, kí ìyá yín tó jáde, Ìyá yín pè mí, ó bá mi sọ̀rọ̀ láàárọ̀ kùtùkùtù dáadáa lórí ọ̀rọ̀ yín náà ni. Mo dẹ̀ ní tò wípé mo ti gbọ́. Ó ní pẹ́pẹ́ sí o, kí n má fìyà jẹ yín o, kí n má nà yín pa o, kí n má pa yín o, kí n tọ́jú yín o, kí n má fẹ́ gbà nà yín o and all of that. Mo wá wò pé tiẹ̀ ló sọ o. Má ná páànù sí lára. Ẹdún náà, even Bíbélì gan sọ wípé ẹgbà báyìí òun lọ̀rẹ́ ọmọdé. Tí ọmọdé tẹ̀yàn bá ti lè mú pankẹ́rẹ́ kó na ọmọ, ó di dandan wípé kí ọmọ náà kò bàjẹ́. Èmi á fi ẹgbà tún ṣe ní destiny yẹn, máa fẹ́ gba tún destiny yìí ṣe. Máa ná, máa ná, máa ná ìdákú. Èmi mo sọ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ olọ́rọ̀?
Bẹ́ẹ̀ ni mà, ṣé mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé ó rẹ̀ mí díẹ̀, inú ń lọ mi, ìgbẹ́ ń gbọ̀n mi, ṣé mo lè lọ yàgbẹ́ sílé wa?
Wọn ò bí ẹ rí. Sórí ibi tó wà yẹn, ibẹ̀ náà ló máa yà sí.
Mọ́mí.
Báwo nínú òṣè ní lọ ẹ? O lè. In fact, àtọ̀rọ̀jẹ ni ẹ. Wàá máa yọjúlé máa ṣá ẹjọ́ tá àwọn wo ló bí ẹ náà? Ó yẹ kó máa fọwọ́, ó yẹ kó máa fi ọwọ́ báyìí, kó máa fi bu ojú rìn títì ní wípé wọ́n bí ẹ lọ́mọ. Mi ṣe ń wò yìí mo kò. In fact, ṣé ẹ̀yin ọ̀rẹ́ ni bá rìn mọ́ tó jẹ́ pé kinní ilẹ̀ ń bá rìn?
Ah ah, kí ni?
Kí ni òkín? Kí ni o? Ah, ṣé wọ́n lọ ju kíní lẹ̀?
Bẹ́ẹ̀ ni mà, mo ti sọ fún yín náà kí n máa lọ lé wa.
Ah, máa sọ pa mi. Ṣé ọjà yín búbu ni? Àbọ̀kọ́rú mi ni? Ah, get out! Níbo lọ́jà? Ya, inú ilé, inú ilé mi, o lọ́lẹ̀ yín lẹ́yìn. Gbọ́ lọ sínú ilé. Wọ́n wá fẹ́ kú lẹ́yìn. Olè alátọjú ràn, alátọrọ jẹ.
Wọ́n mẹ̀jọ sálẹ̀ kúrò ní òrùn yìí.
Ibẹ̀ lẹ máa wà. Èmi tẹ̀mí ń jẹ́ ńkọ́. Ṣé bọ́ọ̀rọ̀ yín ló sún pa wá?
Ee, àwọn aládùn kájọ máa ṣeré o. Ṣẹ́ṣkẹ́ṣkẹ́ àwọn aládùn rè o.
Ah ah, bí kú ló lóko, bí tàkúté ni. Èmi ní kí wọ́n lọ ṣiṣẹ́, ìwọ ń pòṣè.
Mọ́mí, ẹ jọ̀ọ́.
Ṣé o rò pé mi ò ní gbọ́ ni?
Ah, mi ò mọ̀ ní.
Ọ̀ya, gbà ń bẹ̀.
Ó ń dùn mí.
Kí ló ń dùn ẹ̀ bẹ̀? O ò tí ì rí ìyá o.
Ẹ jọ̀ọ́ mọ́.
O ò tí ì rí ìyá. Junior, ah, dúró, tèmi àti ìyá yín bá tiẹ̀ jọra, ó yẹ kẹ́ mọ̀ ìyá yín yàtọ̀.
Mo mọ̀.
Èmi ní kí wọ́n lọ ṣiṣẹ́, ìwọ ń pòṣe.
Ara mọ̀ Ara mà.
Pé wàhálà mi pọ̀ jù àbí? Ẹ kò sí wàhálà, ẹni tó gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro, ẹnu ẹ ló wà yẹn. Bó o ṣe máa jókòó dẹ̀ra títí tí ìyá ẹ máa fi dé nìyẹn. A ní wọṣọ, a ní wẹ̀, mo ṣe máa bá wa náà la ṣe wà yìí.
Yes, ma.
Kẹ dáná ẹlẹ́lẹ̀ dá sọ, èmi ní kẹ́mi bọ́ sí kíchìn kí n máa lọ dáná fún yín.
Rárá mà, rárá mà.
Ọmọ játijàti, kò tó wí, kò tó sọ, kò tó sọ, wọn ò ní jẹ́ orí. Ó yá, wọlé kó lọ ṣe nǹkan. Mo ṣe.
Mọ́mí, ẹ jọ̀ọ́.
Ṣé o ṣe pọ̀ kẹsẹ̀ lẹ́ṣà?
Ara òkè ló ti wà látàárọ̀.
Ìwọ.
Òkè
Ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro?
Mọ́mí, ẹ jọ̀ọ́.
Gbogbo iṣẹ́ tí mo dẹ̀ ní kẹ́ ṣe pátápátá, gbogbo ẹ̀ lẹ́ máa ṣe tí ò ní kẹyọ kan.
Màmá ṣe.
Ẹ̀yin ọmọ kan bíi kínní.
Mọ́mí, ṣé kí n lọ wọlé ẹ̀kún?
Yes, come in. Ta ni? Ta ló fẹ́ ja gbolẹ̀ lẹ̀kùn? Ẹ̀ẹ́dẹ̀ wọlé. Ta ló ń gbálẹ̀kùn bíi wèrè báyìí? Àbí kí ló lè tó yìí gangan?
Ah. Good afternoon.
Ẹ má bínú, ta lè bèrè? Mo lè tún bọ̀.
Actually, orúkọ mi ni Sidi, but you can call me Aunty Sidi. Ẹ lè fi àǹtí yẹn gbà lẹ́yìn kó má dà pé ẹ̀rín mi fín.
Ẹ gbà mí, síbi tèmi mọ̀ ò ya wèrè tá a jọ wà lẹ́bùté mẹ́ta. Kò ya wèrè rárá o. Ẹ jọ, ṣé ya wèrè ni?
Not at all. Actually, I was just jogging by. I'm on my way to a boxing session. Pàdé ẹ̀. Session. Yeah.
Ọmọ wèrè ni.
Mo máa like láti máa jog torí òun máa ń gbẹ gbogbo fat ara èèyàn. Kò yé yín? Ẹ mo rí kà medically. Kò yé wípé tóòrùn bá lè máa paṣọ lórí wáyà yẹn, ẹ yẹ kóòrùn náà lè máa pa gbogbo fat ní body.
Ẹ ṣé wọn náà ti ya wèrè ni? Ẹ jọ, torí Ọlọ́run, ṣé òṣèpó rẹ̀ yìí?
Good question. Actually, bí mo kàn ṣe ń rìn lọ, mo kàn gbá ariwo yẹn ni mo ní, "Ah! Ariwo yìí pọ̀." Mo wá bẹ̀rẹ̀ sí trace ariwo yẹn, kò yé yín. Mo wá débi bàbá, mo ní, "Ah! Kí ni ọmọ ẹ ṣe? Wọ́n ṣe báyìí Somalia. Kí ló ṣe?" Ẹ̀ ń punish ẹ̀.
Get out. Get out. Ṣé ẹ ṣílẹ̀kùn fún wèrè ni? Ọmọ wèrè rí.
Wèrè, máa jẹ́ gbá sí ẹ o. Ṣé o mọ̀ yìí pé ẹgbá lọkọ wèrè? Máa ju ẹgbá sí ẹ. Now get out. Ah, ọ̀gbẹ́ni, mo ní kó jáde. Máa fẹ́ gbànú ẹ o.
Ẹ má bínú. Ẹ pàdí mi. Enjoy.
Ah, wèrè. Junior, ṣó mọ wèrè rí ni? Ẹ lọ sílẹ̀kùn fún wèrè kó wá bá mi nulẹ̀. Ó dẹ̀ tún bá wèrè dọ̀wẹ̀kẹ̀. Ṣé wèrè òbú ẹ jẹ́ rí ṣáko mọ bó ṣe rí lára? Wèrè máa nìyẹn. Ṣé o rò pé nọ́mà ni? Ṣé èèyàn tó nọ́mà ó máa máa rìn nínú oòrùn, á ní pé kóòrùn máa gbẹ fàtàrà òun? Junior, ká ẹsẹ̀ sókè. Gbẹ́kẹ̀lé sókè. Gbẹ́kẹ̀lé sókè.
Mummy ò tí
Mo ní bí làwọn tó bí ẹ máa bẹ́ ẹ rò pé mò ń ṣeré nígbà tí mo sọ ni.
Mi ò tí ì jẹun látàárọ̀.
Gbẹ́sẹ̀ sókè. Kò ní òní ìdí oúnjẹ. Ẹ̀yin tẹ́ jí láago 10 àbọ̀ lẹ fẹ́ jẹun. Ẹ̀yin tẹ́ jí láago 10 àbọ̀ lẹ fẹ́ jẹun. Ẹ máa gbàwẹ̀ ṣúlẹ̀ ìní ni mi mo sọ bẹ́ẹ̀. Gbẹ́sẹ̀ sókè, gbẹ́sẹ̀ sókè, gbẹ́sẹ̀ sókè fún mi. Yé, gbẹ́sẹ̀ sókè, gbẹ́sẹ̀ sókè, gbẹ́sẹ̀ sókè, gbẹ́sẹ̀ sókè.
Kí ló dé? Ah ah, ariwo yìí ti pọ̀ jù. Ṣé fẹ́ pọmọdé yìí ni màmá? Ah ah, ẹ tún ní kó kásẹ̀ sókè. Ah ah, this is capital punishment. Ah ah.
Excuse me, wèrè. Ṣé wọ́n máa ṣé ilé ojúlé wa yìí jọ bí tẹ máa ń kó ẹrù yín sí ni, àbójọlé wèrè lójú ẹ̀ ni? Àbí pé mo ṣáà mọ̀ pé bí lẹ́yìn ṣe ṣe tó kò lè ilé yóò ń ṣe lé wèrè. Báwo kí ló ṣe débi? Mo bí mo ti lé ẹlẹ́ẹ̀kan, kí ló tún wá ṣe? Wèrè máa ń nù ẹ o. Ah. Ṣé o ṣe pé wèrè yìí ti ya wèrè? Ṣé wèrè ṣe wèrè ẹni?
Èmi.
Ṣé orí mo ti wá dijú sí i? Bí mo ṣe di ojú ìwọ wèrè, tí ò bá bọ́ síta, tí ò bá bọ́ síta, tí mo bá la ojú mi, nǹkan tí ojú ẹ̀ bá.
Ah! Yé! Ah! Yé! Yé! Yé!
Ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Nonsense.
La ojú mi, ìwọ wèrè yìí.
Àwọn aládùn rèé o, kílẹ̀ ti wí. Àwọn aládùn. Yes. Ilé olóyin mọ́mọ́, ilé tó gbayì. Alright. Tó tún rẹwà, bàbá màmá bèbí bọ̀bọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bọ̀. Ẹ dákun ẹ fi kalẹ̀ sí àwọn aládùn rèé o. Àwọn aládùn rèé o. Àwọn aládùn rèé o.
Lateef Adédìméjì lórúkọ mi. Ẹ̀yin èèyàn mi nílé lóko lájò, ẹ ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín. Ṣe mo bó ṣe ń lọ? Red TV ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ẹ̀ àti ní oríṣiríṣi àwọn nǹkan aládùn tí à ń gbé bọ̀ lórí YouTube channel wa, tó jẹ́ pé tẹ́ ẹ bá ń rí wọn, ẹ̀yin náà máa dunnú pé ah, nǹkan tí mo subscribe fún yìí, nǹkan gidi ni. Kí ló ń dúró ṣe? Ó yá, gbéra lọ subscribe sí YouTube channel wa, kó o dẹ̀ turn post notification ẹ̀ on, nítorí pé kí ni o, àwọn aládùn ó ń bọ̀ lórí YouTube, Bọ̀rọ̀kìnní tẹ̀ ń wò ó ń bọ̀ lórí YouTube, pẹ̀lú àwọn ìdárayá gidi ó ń bọ̀ lórí YouTube. Má gọra ẹ o. Èmi Lateef Adédìméjì, I am a part of this ni mo ṣe ń sọ fún yín wípé go and subscribe now and put on your notification kẹ́ ẹ lè mọ̀ tá a bá ti post àwọn ohun mèremère mèrè míì. Kí ló ń dúró ṣe? Gbéra kó lọ subscribe, kó dẹ̀ turn post notification ẹ, ìyanu máa ṣẹlẹ̀. Bless you people.